Otasansan rédíò and TV.
A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ ẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáyé. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ gbọ́, kí ló ṣe gbajúgbajà òṣèré sinimá nílẹ̀ Yorùbá, Saheed Balogun? Kí ló ṣe Saheed Balogun tó fi ń jókòó lórí wheelchair? Kí ló ṣẹlẹ̀ sí Saheed Balogun? Ẹnu bíi ọjọ́ 3 yìí, ó ní àwòrán gbajúmọ̀ òṣèré tíátà, òṣèré sinimá yìí ló gba orí ẹ̀rọ ayélujára. Nígbà táwọn èèyàn rí i tó jókòó lórí wheelchair, tẹ̀sí mọ̀ wípé wheelchair rèé, àga tó wà fún àwọn tó bá ti kán lọ́pẹ́ ẹ̀yìn, tàbáwọn tó bá kán lẹ́sẹ̀, tàbáwọn tó bá ń ṣàárẹ̀ tí wọn ò lè dìde, ó ní wheelchair yìí ò ní wọ́n ṣe fún. Bó ló ṣe wá jẹ́? Kí ló ṣẹlẹ̀ sí Saheed Balogun ó fi wá di pé ó ń jókòó lórí wheelchair? Sọ́sàárẹ̀ ni, sóníjàmbá mọ́tò ni, sọ́kán lẹ́sẹ̀ ni, àbí kí ni tó ṣẹlẹ̀ gan-an? Àwọn ìbéèrè yìí ó ní àwọn olólùfẹ́ Saheed Balogun àti àwọn olólùfẹ́ eré sinimá nílẹ̀ Yorùbá ó ní wọ́n ń bira wọn. Ìgbà tọ́rọ̀ yìí di rántó tó ń jà rìnrìn lórí íńtánẹ́ẹ̀tì, lórí social media, òun ló mú kí ẹni tọ́rọ̀ kàn gan, Saheed Balogun, ló jẹ́ kó jáde o. Ó jáde, ó sì kọ sórí ojú òpó Twitter rẹ̀. Ó kọ, ó ní wípé lótìtọ́ àti lódodo lòún rí fọ́tò, lòún rí táwọn èèyàn ń sọ nípa fọ́tò tí wọ́n fi léde, fọ́tò òun tí wọ́n fi léde níbi tóun ti jókòó lórí wheelchair. Ó ní ṣùgbọ́n òun fẹ́ fi dá gbogbo àwọn olólùfẹ́ òun lójú wípé nǹkan kò ṣeun o, òun ò ní jàmbá mọ́tò, ẹsẹ̀ wọn ọ̀kan, ẹ̀yìn wọn ọ̀kan, àárẹ̀ ò ṣeun, pé àlàáfíà lòun wà. Kí wàá ló dé tó fi jókòó lórí chair, lórí wheelchair? Ó ní oko eré kan táwọn lọ yà, ó ní ipa tóun kó ló ti jẹ mọ́ kóun ó jókòó lórí wheelchair. Ó nídìí rèé táwọn èèyàn fi ń rí òun lórí wheelchair tóun fi jókòó lórí wheelchair. Ó lóun ọmọ bí àwòrán oko eré táwọn lọ bó ṣe wá dórí íńtánẹ́ẹ̀tì, bó ṣe dórí social media, tó fi di pé àwọn olólùfẹ́ òun àti àwọn olólùfẹ́ eré sinimá nílẹ̀ Yorùbá tí wọ́n fi ń sọ̀rọ̀ sọ. Ó fi ọgbọ́n kan àwọn olólùfẹ́ rẹ̀ balẹ̀ yìí pé kí wọ́n mọ̀kan, kí wọ́n má bẹ̀rù, pé àbúrò ò ṣe òun o, àlàáfíà, ìlera pípé pé ni òun wà. Saheed Balogun ó wá rọ gbogbo àwọn oníròyìn òfegè, àwọn oníròyìn àjàrà búkà tí wọ́n máa ń gbéròyìn bú kiri nípa àwọn gbajúgbajà gbajúmọ̀ òṣèré olórin, wípé kí wọ́n jáwọ́, kí wọ́n sinmi dọ̀, kí wọ́n lè gbé ìròyìn bú, ìròyìn àjàrà búkà, ìròyìn òfegè káàkiri látàrí kí wọ́n lè di gbajúmọ̀ lórí social media. Saheed Balogun ní àbúrò ṣeun o, nǹkan kò ṣeun, pálàfíà ni òun wà. Eléyìí náà la ní ká mú wá fún yín o, gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ ń bi wá wípé kí ló ṣẹlẹ̀, kí ló ṣe Saheed Balogun. Àbúrò ṣe o, àlàáfíà ò ní Saheed Balogun wà. Fọ́tò tẹ́ ń wò yẹn, oko eré kan ni ló ti yá, ipa tó kó nínú oko eré ni ló fi jẹ mọ́ kó jókòó lórí wheelchair.